Èyí ni ṣíṣísọ lójú ilé ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, èyí tí wọ́n kọ́ fúnra wọn fún ìlò ẹgbẹ́ ọ̀hún. Ọ̀gá àgbà àjọ ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn àti ọ̀gá ẹkùn kejì Kọ́láwọlé Táíwò àti Sunday Ọbáfẹ́yì, nígbà tí wọ́n ń ṣí iṣẹ́ àkànṣe ti omi mímu ní Ìtòkú Eléwé, rọ ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ ọ̀hún láti ṣe àwọn ètò tí yóò jíire fáwọn ọmọ ẹgbẹ́. Ààrẹ ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ NSCDC ọ̀hún, Fálọlá Ọlájídé, àti àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aláfọwọ́sowọ́pọ̀ yòókù ṣèlérí púpọ̀ sí i fún àǹfààní àwọn ọmọ ẹgbẹ́. Àjọ̀dún ọdún náà tún ní nínú kíka ìròyìn ìnáwó ọdún tó kọjá, ọ̀rọ̀ ẹ kú oríire àti ẹ̀bùn ìdálọ́lá fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tó ṣe dáradára nínú ẹgbẹ́ náà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.